Òsì afẹ́fẹ́ ń fẹ́ kiri. Èdùmàrè máa ṣọ́ mi o, dákun máa jẹ́ n rámáyé. Ẹni tó bá dá sí ló yege nínú ìrìn àjò ayé yìí. Èdùmàrè dákun máa ṣọ́ mi o, ní gbogbo ibi tí mo bá ń lọ. Ènìyàn ò fẹ́ ní fọ̀rọ̀ àforí ẹni, orí ẹni ló ń kó níyàn o. Èdùmàrè máa jẹ́ n rámáyé. Bàbá mo ń bẹ̀bẹ̀ o, ọ̀run máa gbọ́. Ẹ̀yin tẹ́ láyé yìí, ẹ máa ṣọ́ mi níbikíbi. Ẹ má jẹ́ n rámáyé, ẹ máa ṣọ́ mi, ẹ máa ṣọ́ mi, ẹ máa ṣọ́ mi. Ẹ̀yin tẹ́ láyé, ọ̀run yé mo ń bẹ̀bẹ̀, ẹ má jẹ́ n rámáyé. Ayé tí ń jẹ́ níbi ẹni jẹ̀ṣù, wọ́n rán mọ́ níṣẹ́ dé torútorú, wọn ò pé wọn ò sọ gbàdọ̀gún. Májàyé rí mi gbèsè, wọ́n pàdé gùn, wọ́n tún pàdé ògùn mọ́ o. Àwọn lọ́ máa ní pé kó dúró, àwọn lọ́ máa tún ní kó máa lọ. Wá kí la ó ṣe tá a fi ta ẹ lọ́rùn o? Ayé àjẹjẹ tán, alájẹ tán ṣá ni wọ́n o. Ẹni tí wọ́n sọ di kòròfo ni wọ́n wá kiri. Èdùmàrè má jẹ́ kán sọ mí di kòròfo. Orí mi máa ṣọ́ mi, máa ṣọ́ mi, máa ṣọ́ mi, má jẹ́ n rámáyé, má jẹ́ n rámáyé, má jẹ́ n rámáyé, má jẹ́ n rámáyé. Ayé mi dọ̀wọ́ ẹ. Ẹ má jẹ́ wáyé asán.
Táyọ̀, mo ní kó lójú ẹ̀ nù kó ṣara gírí. Akeem ó ṣe títí ẹni kò ṣe tọlọ́run. It's okay, just calm down, relax yourself.
Àǹtí mi, àǹtí mi, ẹ̀rọ ayé mi báyìí. Ẹ àǹtí mi, ẹ̀rọ ayé mi lóde. Ẹ.
I know. Pẹ̀lẹ́. Akeem ó ká ẹni títí ẹni, Ọlọ́run máa tẹ́rọ̀gì mi fún ẹ. It's okay, just put yourself together. Okay? Mo dẹ̀ kìlọ̀ fún ẹ o. Where is it?
Èmi ni ọ̀rẹ́ mi.
Ah, ṣé ẹ wọlé, ilẹ̀kùn wà ń ṣíṣí.
Ah, Friendship.
Oh, what's up?
Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ káàsán ma.
Oh.
Táyọ̀ kọ́ lélẹ́yìí.
Òun náà ni.
Kí ló dé?
Wo ọkọ ẹ ní o, Akeem, ó fúnyàn lóyún. Ìyẹn wá sá lọ. Kó tó ń ṣe ń ké náà nìyẹn.
Ah, hey, ó ga o. Ẹ àwọn ọmọkùnrin kéékèèké àfi sùúrù. Ìgbéyàwó gbàwó sí gbàwó.
Àbí?
Hey, èèyàn ṣáà làwọn ọkọ títí wa. Ẹ ọkọ títí ẹ kó tó di pé ikú ṣe bó ṣe máa ṣe. Àmọ́ bẹ́ẹ̀ méjèèjì ṣe ló máa ń ṣe.
Òun náà ṣàmọ̀ bọ́kọ mi ṣe máa ń ṣe. Nígbà tó wà láyé, five and six lèmi àti ẹ̀.
Of course, ah, bí ìgbín bá fà lọ́rọ̀ yín méjèèjì, ìkarahun máa ń tẹ̀lé báyìí ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà dẹ̀ lọ́kọ ti tèmi náà. Mo jẹ́rìí ẹ̀. Ah, olówó orí mi. Ibi tó bá fi us bá, ibẹ̀ ló máa ṣomi sí. Kò lè ṣe yánmayànmá kan kó lóbìnrin mi bú àfẹ́mí.
Ọlọ́run tẹ̀ fún ẹ. It's okay. Ọlọ́run tẹ̀ fún ẹ lọ́kọ ẹ̀, Ọlọ́run fún ẹ fẹ́.
Hey.
Ó ti tó, ó ti tó. Ṣé wàá dẹ̀ wọlé?
Wá sọ ohun tó lè sọ nípa ìfẹ́ yìí kó wá wí.
Baby, it's getting late. Where's my love?
Ilé ibo ni?
You're very nìyẹn. Let me know. I have to go home.
Wait, ṣé nítorí olórí burúkú mọ ní Miss Rodi yẹn ló ṣe ń ṣe báyìí sí mi?
Why are you talking like this? Come on, baby. You know I love you, okay? As a matter of fact, I love you more than anything in the world. And the whole young but
Maybe you used to love me, not anymore.
Of course I do love you.
Ibẹ̀ lọkàn yẹn wá ń sìn, àbí?
Ṣé òun jowó sí ni? Owó yí nǹkan tó ń ṣẹlẹ̀ náà.
You comparing us?
No, I'm not.
No, wait, I am tired of all this. Ọjọ́ wo mo fẹ́ ṣe gbogbo eléyìí dà?
Baby, just.
Tá bá fi 20 ọdún pilẹ̀ wèrè, ọjọ́ ògbọ́n ló fẹ́ jájà. What am I going to enjoy my husband? I am married, for crying out loud.
Okay, I know that. Just give me some time to sort things out.
To be with her? To sleep with her?
Baby, come on now.
What are you sorting out? For how long? I am tired. Seriously.
Ti dé nsìn àbí ti bẹ̀rẹ̀?
No, I don't want to hear it anymore. I'm tired.
Come here.
You can go. Leave me alone.
Come here now. Ó ṣàmọ̀ pé ló ní mí.
Èmi kọ́ mo ní ẹ́. Not anymore. I used to, yes, but not anymore.
Well, I'm telling you that now. Okay? Come on, baby, I have to go.
Okay. No kiss.
I'm just gonna wear my shoe. I'm not gone yet.
Okay.
Come here.
Ó gbọ́dọ̀ pẹ́ lọ́la o.
No problem. Juliana! Juliana! Oh.
Ah.
Madam kọ́.
Ẹ káàbọ̀.
Oh. Madam kọ́.
Wọ́n sì dé.
TD. TD. Come here. Should you miss me?
Ikú tó ń pojú gbà ẹni, òwe ló ń pa fún ni o. Ẹ fúnra o, ẹ fúnra.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ káàbọ̀ mà.
O, ẹ fúnra o.
So báwo ni?
Ẹ madam, ẹ rà mà.
Kí ni?
Ẹ bóyá kí n bá yín gbé báàgì wọn lé mà.
O ti ń kọjá yìí ẹ̀.
Pojú gbà ẹni, òwe ló ń pa fún ni o.
Wá mi wọlé lánàá.
Ẹ fúnra o, ẹ fúnra, ẹ fúnra o, ẹ fúnra. Onílé ò fúnra, olè màmá kó lọ. Ajá ò fúnra, ṣóhun làjá fi jìn. Ikú tó ń pojú gbà.
Wá mi wọlé lánàá.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ fúnra o, ẹ fúnra, ẹ fúnra o, ẹ fúnra. Onílé ò fúnra, olè màmá kó lọ. Ajá ò fúnra, ṣóhun làjá fi jìn. Ikú tó ń pojú gbà ẹni o, òwe ló ń pa fún ni o. Ẹ fúnra, yé o, ẹ fúnra.
Darling,
O, ẹ fúnra o,
Babe, how far?
so orí laptop yìí ló ṣe wà látàárọ̀.
Kí ni mo fẹ́ ṣe? Alágbẹ̀dẹ tó ń lórin lójú kan, ó lóhun tí ń wà. Táwọn tí mo bá sọ̀rọ̀ tó ń bá ti dà mí lóhùn mi lè fi kíní sílẹ̀, baby.
Even at that, eh? All works and no play makes Jack a dull boy. We need to for him break. Yeah, take a break, you know.
I will. How was your day?
So splendid.
All right.
I'm hungry. Like, I'm hungry.
All right.
ẹ fúnra o, ẹ fúnra, ẹ fúnra o, ẹ fúnra. Onílé ò fúnra, olè pàmò kó lọ. Ajá ò fúnra, ṣóhun làjá fi jìn. Ikú tó ń pojú gbà ẹni o, òwe ló ń pa fún ni o. Ẹ fúnra, yé o, ẹ fúnra. O, ẹ fúnra o.
Which kind gbege be this now? Why this man come turn me on since afternoon? Ah. Kí ló dé tí kò reply báyìí? Ṣé ti yá sáré sùn nìyẹn ni? Ah.
Ló ń pè ń time yìí.
Huh?
Who is calling you?
I'm network ni o. 777 number.
Oh, okay.
Ẹ fura o, ẹ fura, ẹ fura o, ẹ fura. Onílé ò fura, olè pàmò lọ.
Dúró bẹ́ẹ̀! Ọdẹ mú ọ.
Ajá ò fura, ṣóhun làjá fi jìn.
Ibo ló ń yọ́ lọ́dún ológbò yìí?
Ikú tó ń pojú gba ẹni o, òwe ló ń pa fún
Kíni? Kíni? Kíni tiẹ̀? Kíni tiẹ̀?
Kí n tèmi?
Ẹ ẹ ṣé mi ò lè yìn níbi lọ síbi tó bá wù mí nínú compound ni?
Kí n tèmi? Ẹ wo bí o, ó ní àkókò àti ìgbà tí o lè máa rìn kiri nínú ọgbà yìí o. Ah, lọ́gọ̀jọ́ òru yìí. Wo bí, tí o bá jẹ́wọ́ fún mi, máa di ẹrù olè lé lórí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àlàó.
Kí ni?
Àlàó.
Ah.
Ẹ má bínú. Ṣòrí tẹ́lẹ̀ ojú ló ń tì mí. Àlàó.
Wọ́n fún mi lẹ́tàrí, èyí tí mo bí ẹni kò dáhùn.
Àlàó.
Kí ni?
Wọn náà ṣáà mọ̀.
Pé kí ni?
Ṣòrí nǹkan tí mo sọ pé mi ò gbà tẹ́lẹ̀ nísìnyí báyìí mo ti gbọ́, mo ti gbà.
Ọmọbìnrin má máa ṣeré kéré.
Ṣé ó fi irú ẹ̀ ṣeré ni?
Ó dá ọ lójú?
Ó dá mi lójú náà. Àmọ́.
Ó ti gbà.
Ó dá mi lójú. Ṣé bí mi ò ṣàṣẹ? Èmi náà mo sọ pé mo gbé kinní wa.
Ó dá ẹ lójú.
Ó dá mi lójú sẹ́ẹ̀. Àmọ́ o, mo mọ̀ wípé ọ̀rọ̀ tèmi owó ló bá dé o.
Ah, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Gbogbo ẹni mo mọ̀ sórí àkùkọ bàbá mi. Owó ló ń jẹ́ kí n jàgbàdo. Ẹ sórí owó oṣù tèmi mo ti gbà á, mi ti nà. Níṣó nínú ilé jẹ́ ká ló gbogbo ẹ̀. Àbí sórí ilé níṣó lọ. Tàbí ká lọ.
Hello, baby. Where are you? Mo ti ń dúró díẹ̀ látẹ̀kùn náà. So o mọ̀ pé òní ilé wa mo ló wá ń dé mi dúró síbí báyìí. Babe, I hope we're still on the same page. Okay.
Kí ló ń pa lẹ́rìn?
Ìwọ ló pa mí lẹ́rìn. Mo kí wà lẹ́ pọ̀ ṣá. Okay, why did you decide to make breakfast nígbà tó ń bọ̀dọ̀ wà mẹ́rin?
Well, because I can, because I can, and because I want to. Tó bá tó wù mí gan, màá tún wẹ̀ fún ẹ fúnra mi.
Ẹ ẹ a jẹ́ pé nǹkan mi ti wọ nìyẹn.
Nǹkan mi ò wọ inú ilé ẹni láti ń jèkúté onídòdó. Yeah, come, come, come.
Oh, okay, is it ready?
It's ready.
Okay. As your lordship pleases.
Sit.
Okay.
All right.
Jẹ́ ká wo bó ṣe rí.
Kérésìmesì, Kérésìmesì dé.
Oúnjẹ nìyí o.
Ah. Ó ga o. Kí ló tó ń jẹ́ wá pẹ́ tó báyìí láàárọ̀ yìí?
Ṣé bọ́gẹ̀ ló ń dáná fún ìyàwó ẹ̀?
Ilé àwádùn ọkọ.
Ọkọ ní kókó ń pọn mi. Òṣì.
Kí ló wá fòṣì ń bẹ̀? Ìfẹ́ ló wà láàrin wọn. Ok, wọ́n máa wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, màá fìfẹ́ bà tiẹ̀ jẹ́. Máa wọ orí tiẹ̀.
Ìwà àti ta ni?
Èmi àti ẹ náà ni. Àbí kí la fẹ́ pè ní tó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ lóru àná?
Orí ìyẹn ló ṣì wà. Ṣòro mi, owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀ ń lọ́rọ̀ tèmi. Owó tó san lánàá ti expire. Báwọn kò fẹ́ ṣe tòní, wà mówó mi jáde ní ṣó ti gbọ́? Ṣó máa gbóúnjà bó gbà?
Mo gbé o. Owó tàná ti expire.
Bí mi lẹ́ẹ̀kan sí, tó bá yẹ wá gbóúnjẹ ńlẹ̀.
Lórí ibú lọmọ yìí. Owó àná ti expire.
Bùnmi! Bùnmi! Manager Linda.
Good afternoon, ma.
What is good about the afternoon? Now, kí ló ṣẹlẹ̀? Why did you collect money from the ID Ventures and oh, they supply wọn? Meanwhile, oh, enter owó ẹ̀ sí company's account. Kí ló ṣẹlẹ̀?
And actually, owó wọn ò tí ì pè ní. Mo dẹ̀ ní kí n bá wọn keep ẹ̀ tí tó máa ṣe pé lọ́wọ́ mi.
Listen to yourself. Look at the way you are even speaking to me. Ṣé o kò sí rude ṣá? No, ṣé o kò sí rude?
I'm sorry, ma.
Sorry for yourself. Kò bá wọn kó pamọ́, ṣé báńkì ni wọ́n ní?
I'm sorry, ma.
Eh? Are you supposed to hold on to any manager, any customer's money?
I'm sorry.
Eh? Owó àwọn customer, ó mú yẹn, o kò sí àkáǹtì títí ẹ. Fún personal use ẹ, ṣé o fẹ́ bà company jẹ́ mọ́ mi lọ́wọ́ ni? No, o fẹ́ sọ company lórúkọ àbí? Reputation tí mo ti ń build látọjọ́ ọjọ́, you just want to come one day and then ruin it. Mi ò ní gbà fún ẹ. Ṣùgbọ́n, so let me tell you, now I'm giving you 5 minutes, like 5 minutes to transfer that money into the company's account, then make sure pé o supply goods wọn, tí o bá wọ̀, dá owó padà fún wọn. Mi ò fẹ́ stories. Understand?
Yes, ma.
Idiots.
Manager, ṣé pé iná wa ń ṣe bẹ́ẹ̀?
Ṣé kí ni?
Ìkówó company jẹ.
Rubbish wo ni wọ́n máa ń sọ lẹ́nu náà? Wọ̀wọ̀ company wo lórí ọ̀mì tí mò ń kó jẹ?
Ẹ ti bínú.
Are you crazy?
Ẹ má bínú.
Dàbí kò ti ya wèrè.
Ẹ má bínú.
Idiot.
Lè rí nǹkan. Ta ló ya wèrè inú èmi àti ẹ̀? Olóṣì, ó ṣe ní kó wọ́ ọ̀gá jẹgba tó jẹ́ ìwà tí wọ́n lẹ́jọ́ ń pín bọ́gà. Olóṣì.
What rubbish! Can you imagine? Idiot. But ọba ń wáṣẹ́ alábì pé bí àwọn òrìṣẹ́. I'm sorry, jàre gentlemen. I'm sorry for keeping you waiting.
Welcome, ma. Madam, ẹ máa ní láti take it easy o. Ẹ̀yin náà mọ̀ wípé mọ̀jàmọ̀sá làwọn máa kíkanjú lójú ogun. Akin tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, irú wọn ló máa ń bógun lọ. Ẹ má bínú pé mò ń pòwe níwájú yín máa. Ṣé rí bẹ́ẹ̀ ṣe lọ pariwo mọ́ mánéjà yẹn, kò kí ń ṣe solution sí kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa ní láti take it easy ma. Ìkan táwa mọ̀ ni wípé àwa ti san half payment nínú owó ọjà tẹ́nìkà lọ gbé.
So in other words, nǹkan tí ń ṣàlàyé sọ pé ó yẹ kí n pè one on one, kí n ní conversation pẹ̀lú ẹ̀.
Yes, ma.
Kí n pe olè one on one, kí n bá ní conversation. Do you realize what she just did? She actually transferred the money that is meant for the company. Ó transfer it sínú account tiẹ̀. And you are telling me to be polite with her. Ó lè lójú ìwọ ó lè lówó yẹn now. And I'm very very sure pé ó ti ń lo owó yẹn díẹ̀ díẹ̀. Okay now, let's say for example, bẹ́ẹ̀ ṣe dé báyìí lẹ́ni sí ẹ̀ bẹ́ẹ̀ mi bí báyìí. You now made another, like the balance, you paid it to somebody else or anything. Ẹ máa expect goods, àbí?
Yes, ma.
Èmi tí wọ́n sanwó sí company mi, mi ò ní supply. And then you start telling people like, okay, company yẹn ti máa ọtí goof. She's trying to ruin my reputation. It took me years to get to this place. I'm not going to allow somebody ruin my reputation. Kò lè work. She's a thief.
Madam, ṣẹ́rí most àwọn tá à ń gbéṣẹ́ fún sìn, adẹ́tẹ̀ ni wọ́n o. Wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè dá wàrà nù. So ẹ máa need láti máa ṣe jẹ́jẹ́ pẹ̀lú wọn. Wọn ò kọ́ kílẹ̀ máa ṣù ní 2 p.m. o. Ṣẹ́gbọ́n ma.
Èmi ni mi ní gbà fún wọn.
You have to take it easy.
Thank you, Jare. Thank you for the advice.
Yes, ma.
So, back to business. So, are you going to pay the balance now so I can write out your receipt?
Bàbá jọ̀wọ́ máa ṣọ́ mi, gbà mí òye lọ́wọ́ ẹni tí ń ṣọ́ mi.
Kí ló fẹ́ kí n understand bẹ́ẹ̀? No, o dẹ̀ fi iná jó ara ẹ kó tó fi jó ọmọ ẹlòmíì. Ṣebí wọ́n ló ń gbádùn ọ̀nà méjèèjì àbí? O ò lè mọ pains tẹ́mi go through bí báyìí.
What you keep saying. Promises every day. Empty promises. Kò sí wàhálà, mo ti gbọ́. Mo kàn fẹ́ kó mọ̀ pé ìrètí pípẹ́ ó máa ṣọ̀kan láàrin. Okay.
Bàbá jọ̀wọ́ máa ṣọ́ mi, gbà mí òye lọ́wọ́ tí ń ṣọ́ mi.
Oh.
Yeah.
Mo ti miss her already, ṣùgbọ́n.
Uh-uh.
Yeah. Má pẹ́, má fojú mi sọ́nà.
I'm sure I won't. Má tètè.
Àǹtí, ẹ wo ẹjọ́ ọmọdọ̀ yín mo fẹ́ fi sùn yín, mo rí yín sí ti ń. Àǹtí, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń ṣe báyìí? Kò sí nǹkan kan. Ṣé sure? Ah, àǹtí, kò sí nǹkan kan lára yín gbóná báyìí. By temperature yín high. Ah, àǹtí mi ló ní pé kí n gbé nǹkan wá bá mo dé wá. Ah, jẹ́ n pa àǹtí mi o. Kí ló dé? Hello, àǹtí mi. Yes ma, mo ti dọ́dọ̀ wọn ma. But condition tí mo bá wọn ò dá ma. Yes ma. Ma? Ẹ tètè má bọ̀ ma. Okay ma.
Babe. Gbọ́láhàn. Don't tell me you're still sleeping. Oh, lọ́lé ni.
Baby, mo jẹ́ kí n sùn, jẹ́ kí n sùn.
Irọ́ ni o, níwọ̀. Ìwọ tó jẹ́ pé ariwo mò ń lọlé, mò ń lọlé, mò ń lọlé ló má pa fún mi.
That was then, babe. I need to relax my brain. Nǹkan nọ́ọ̀sì obìnrin yẹn bí baby ni, kò yẹ kí n sùn for 3 days.
Yeah? Hey, oh girl. Okay. You can rest all you want. Or rather, maybe I should join you in bed. Hmm?
Come on, then.
Okay, maybe I should also sleep.
Doctor, kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ bá wa sọ̀rọ̀.
Ẹ ṣe sùúrù, madam, kò sẹ́ni problem.
Doctor, ẹ dẹ̀ sọ pé ká ṣe sùúrù, ká ṣe sùúrù, kò sí problem. Yet ojú yín kọ́rẹ́ lọ́wọ́ báyìí. Ẹ wo nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹsàn, ṣe ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Ah, àbí ó ní àrùn kògbóògùn ni?
Kò lè tó yẹn, madam. Àrùn tí ò gbóògùn kẹ̀. Ó kàn rú mi lójú wípé kí ló lè máa ṣẹlẹ̀ náà. I don't really understand.
Doctor, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má fi ẹ̀kọ́ tó ná fún mi jẹ. Ibi tẹ́ bá lọ gangan ní kẹ́ lọ. Please hit the nail on the head. What is the problem?
Madam, ibo lẹ ti ń jẹun? I mean, ta lẹni tí ó ń ṣe oúnjẹ yín? Because you've been eating poison for some months now. So, and it's beginning to affect your lungs and liver. So, òun ló fa breakdown tí ẹ ní lójijì.
Poison. Ah, how come?
Doctor, Sherry, èmi tí ẹ̀ ń wò yìí, I'm a very, very careful person. Most especially with what I eat and drink. I don't eat out. The only place I eat is in my home. And house help mi ló máa ń bá mi sóúnjẹ mi. So I don't understand.
Mi ò lè sọ bóyá ọmọ ọ̀dọ̀ yín mọ̀ nípa ẹ̀ àbí kò mọ̀ nípa ẹ̀. But the only thing tí mo kàn mọ̀ ni pé ẹ need láti wà very careful pẹ̀lú oúnjẹ tẹ́ ń jẹ because stage tẹ́ wà yìí nísìn ó wà very delicate, so ẹ need láti wà very careful gan.
Poison. Did you hear that poison?
Like, kí ni mo lè ṣe fún Juliana tó máa fẹ́ pa mí? I can't even marry it in my head. I can't even poison.
Thank God pé kò tí pọ̀ jù báyìí lọ. So you will get it flushed out in your system. So ẹ kàn need láti wà very careful pẹ̀lú nǹkan tí ẹ̀ ń jẹ. So that is it. A máa prescribe àwọn nǹkan tó máa lò láti fi flush everything out.
Bàbá jọ̀wọ́ máa ṣọ́ mi, gbà mí òye lọ́wọ́ tí ń ṣọ́ mi tí kò rí. Ṣá mi, ṣá mi o, Èdùmàrè máa ṣọ́ mi, ìbàdí máa ṣọ́ mi lọ́wọ́ ẹni tí ń ṣọ́ mi tí kò mọ̀.
Ẹ̀ṣẹ̀ wo lẹ fẹ́ ṣẹ̀ mí tí màá fi máa ro kúrò mi?
So, o ní kò ṣẹ́, ó dẹ̀ ń fún ní ìwọ jẹ. Look here, let me tell you the honest truth. Tí ò bá jẹ́wọ́, èmi fún ara mi ni máa fẹ́ lé ọlọ́pàá lọ́wọ́. And I'm not joking with you. I'm being serious here, okay?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má fọ́ mi lọ́lọ́pàá lọ́wọ́. Mi mọ kankan nípa ẹ̀sùn tẹ́ fi kàn mí.
Ó sọ pé òun kankan pa ẹ̀. Wọ́n ṣe ń bí ẹ látẹ̀kùn kan kí pé mi ò mọ kankan pa ẹ̀, mi ò mọ kankan pa ẹ̀. Síbẹ̀ mo dẹ̀ ń kú lọ. Wọ́n sọ fún mi pé mo kú díẹ̀ díẹ̀. Nípasẹ̀ poison tó ń fún mi jẹ díẹ̀ díẹ̀ nílé. Àbẹ́yìn mélòó gangan lè ń dáná fún mi? Ẹ̀yin mélòó?
Àbí?
Ẹ̀yin mélòó lè ń dáná fún mi nílé?
Madam, Ọlọ́run rí mi o. Ẹlẹ́dàá yín dẹ̀ rí pé mi mọ kankan nípa ẹ̀sùn tẹ́ fi kàn mí o. Ṣùgbọ́n èmi ò bá ní pé kẹ́ ẹ di ọkọ yín mú dáadáa.
Ọ̀rẹ́, ṣe sùúrù. Uh-uh. You shouldn't have. No, no, you shouldn't have. Ṣe sùúrù now. Jẹ́ kó wí tẹnu ẹ̀.
Kó wí tẹnu ẹ̀.
Yeah. Babe,
Kí ló wà lọ́rùn ẹ̀ tó fẹ́ sọ? Kó wí tẹnu ẹ̀ kó lè balẹ̀ mi jẹ́ àbí?
It's okay.
This guy is trying to rope my husband.
I know, just let her talk. Jẹ́ kó sọ̀rọ̀. Excuse me. What do you mean by that statement? Huh?
Ní ọjọ́ kan, mo rí ọ̀gá tí wọ́n mẹ́kọ̀.
Àtẹ̀nímí ní ọ̀tún àtànàmánà, sùúrù tó lọ́jọ́ ni. Òun ṣàlọ́ tó wà lórí sick bed. Jẹ́ kí n gba ohun tí máa gbà lọ́wọ́ ẹ̀ kí mi àti ẹ̀rọ ká wà alright ní tiwa. Yeah, ṣe sùúrù. Alright, baby. Okay, good.
Kíkẹ́, Kíkẹ́, could this be true?
Kí ló ń pa lẹ́rìn?
Ìwọ ló pa mí lẹ́rìn. Mo kí wàá lè pọ̀ ṣá. Okay, why did you decide to make breakfast nígbà tó ọmọdé wà mẹ́rin?
Well, because I can, because I can, and because I want to. Tó bá tó mi gan, màá tún wẹ̀ fún ẹ fúnra mi.
Ẹ ẹ, a jẹ́ pé nǹkan mi ti wọ nìyẹn.
Nǹkan mi ò wọ inú ilé ẹni láti ń jẹ́ kótó ní dòdò. Yeah, come, come, come.
Oh, okay, is it ready?
Yes, ready.
Okay.
Just wait. It's mo ṣe ní kó jẹ́ kó sọ̀rọ̀.
Ah, Kike, if this is true, then I am done for. Like, I am finished.
I know, babe.
Everything, Simone, everything I have worked for, everything that concerns me is in the hands of this guy. This cannot be true. This cannot be true.
I know, just.
Mi parọ́, ó tọ̀rọ̀ nìkan tí mò ń sọ.
This can't be true.
Ó ṣọ́ pẹ̀lú nǹkan tó sọ yìí. Ó mọ nǹkan. Ó mọ nǹkan. Wà á máa lọ sìn. Àmọ́ o, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bì báyìí, mi ní kó délé kó máa lọ sọ o. Yeah? Ní láti ṣe kí ni? Tí o bá sọ, I am gonna find out. She is gonna find out, okay? So don't mess up. Wà á délé, wà á ṣe bẹ́ẹ̀ pé kò sí nǹkan tó ṣẹlẹ̀, okay?
Okay, ma.
O sure?
Bẹ́ẹ̀ni, ma.
Tó bá sọ̀rọ̀, I will know. She will know. You can go.
Ìjì ń jà lọ́tún lósì, afẹ́fẹ́ ń fẹ́ kiri.
This cannot be true.
Èdùmàrè máa ṣọ́ mi o, dákun máa jẹ́ n rámáyé.
This cannot be True.
Ẹni tó bá dá sí ló yege nínú ìrìn àjò ayé yìí. Èdùmàrè dákun máa ṣọ́ mi o ní gbogbo ibi tí mo bá ń lọ. Ènìyàn ò fẹ́ ní fọ̀rọ̀, Àforí ẹni, orí ẹni ló ń kó níyà o. Èdùmàrè má jẹ́ n ra máa yé. Àwa márídì níṣẹ́ àwa márídì níṣẹ́ rẹ̀. Ẹ̀yin tẹ́ láyé, ẹ̀yin tẹ́ lọ́run náà ni. Ẹ má jẹ́ ń wáyé. Ẹ má padà lẹ́yìn mi, bàbá mo ń bẹ̀bẹ̀ o, ọ̀run máa gbọ́. Ẹ̀yin tẹ́ láyé yìí, ẹ máa ṣọ́ mi níbikíbi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Sis, ẹ wò, wàhálà ti ṣẹlẹ̀.
Wàhálà bíi ti báwo?
Ẹ wò, wàhálà ti rí gbogbo o. Ẹni orí ìyàwó di lé mi. Ṣe rí bí mi ṣe wà, mi ti make up mind mi. Mi ò lọ sọ́dọ̀ àwọn olórí burúkú yẹn mọ́ o.
Kí ló ṣe fún ẹ?
So kí ni tí o bá ti sọ?
Okay.
Baby.
Ah, madam.
What is going on here?
Ah, no, I can't discuss ni. Nǹkan tí ẹ ń discuss pẹ̀lú ẹ̀ ni.
On discuss pẹ̀lú gate man.
Yeah, just having a discussion to see if it's okay.
Okay. Ìwọ Juliana ńkọ́?
Ẹ madam, nǹkan bí ọ̀sán yìí náà ni mo rí Juliana tó ń lọ. Mo dẹ̀ bí pé bó ló ń lọ, ó ní pọ̀dọ̀ yín náà ló ń lọ. So mo rí yín tẹ́ dé gan, ó yà mí lẹ́nu pé ẹ̀jọ̀ dé. Ìgbà tí mo dẹ̀ pé lórí fóònù, ó jẹ́ kó máa yé mi pé òun ò tí ì ready àti padà wá báyìí.
Ah. Kí ló ṣe?
So,
Ń gbọ́ irú nonsense wo ni ẹ? Báwo ló máa gbé báàgì kan létí ò ní padà wá?
In other words, Juliana padà sínú ilé ìmọ̀ àgbẹ̀.
Madam, bó ṣe sọ fún mi nìyẹn.
It is getting interesting.
You're taking this lightly.
Bàbá jọ̀wọ́ máa ṣọ́ mi, gbà mí òye lọ́wọ́ ẹni tí ń ṣọ́ mi tí kò rí. Ṣọ́ mi, ṣọ́ mi o, Èdùmàrè yóò máa ṣọ́.
Kò serious o. Olóhùn ò mọ̀rí àbó nǹkan ló ń ṣe onídùúró fún. No, ṣọmọ ẹ wà alright ṣá. No, ṣé lédi ẹ wà okay? Okay, tí ó bá ṣe pé òun ló ṣe onídùúró fún, báwo ni mo ṣe mọ address ẹ? Gẹ́dẹ́gbẹ́ gẹ́dẹ́gbẹ́ báyìí ni signature wà lórí form tí mo fi mọ ẹ wọlé. Okay, báwo mo ṣe mọ address ẹ? Àbí ṣé mo mọ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ó fẹ́ play smart ni, ọ̀rọ̀ tó lè sọ kò make any sense. Mo ti gbọ́, mo ti relax. Oh, perfect. Ẹ ti mú àbí? Ṣé ó wà ní station say right now? Oh, thank you. I'll be with you like give me like a few minutes. I'll be there. Ẹ mo ń bọ̀. Ẹ ṣé.
Ìwà títa ni.
Ẹ baby, jọ̀ọ́, I need you to take me to the police station right now, please.
Ìwọ tàrí òòyà ọtún ní kò fẹ́ lọ police station. Mo bí ẹ pé ta ni ò dá mi lóhùn.
Jọ̀ọ́, torí Ọlọ́run, get the keys. Take me to the police station. I have to sort out some things. Meet me outside.
Ikú tó ń pojú gbà ẹni, òwe ló ń pa fún ni o. Ẹ fúnra o, ẹ fúnra, ẹ fúnra o, ẹ fúnra. Onílé ò fúnra, olè màmá kó lọ. Ajá ò fúnra, ṣóhun làjà fi jìn. Ikú tó ń pojú gbà ẹni o, òwe ló ń pa fún ni o.
Ẹ káàsán.
Ah, madam, ẹ káàsán, ẹ rọra o. Ẹ káàsán sá o.
Gbémisọ́lá. Gbémi. Ọ̀rẹ́ mi ni. She's my childhood friend. In fact, a jọ lọ sí school ni. Like, service ló separate mi àti ẹ̀ tí mo fi lose contact pẹ̀lú ẹ̀. Ṣé kò sí ṣá?
A jẹ́ wípé ọ̀rọ̀ tí ń níyànjú bọ̀ nìyẹn. Tí àwọn èèyàn bá ń ṣe bí ẹ̀yin ṣe ń ṣe yìí, Ó dá mi lójú pé rate of crime á reduce ní country yìí. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọmọ ọ̀dọ́ máa sá kúrò lábẹ́ òrùlé wọn ní make any report. Report ẹ̀yìn make òun ló jẹ́ kí ká mọ bó ṣe ń lọ báyìí.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni, madam.
Ọ̀rẹ́ mi, máa wọlé bọ̀, come and sit down.
Ẹ káàsán.
Ẹ káàsán, madam.
Gbémi kọ́ leléyìí ni. Ibo lẹ ti pàdé?
Mo fi ìpojú mi rí dọ́bù ni, àbí bí ẹni pé bí àmì ìmọ̀ gbé mi sọ́lá mọ́, èmi náà rí gbà yín sẹ́yìn ni.
Báwo ló ṣe ń dá gbé mi mọ̀? Ọ̀rẹ́ àti kékeré. Gbémi.
Ẹ ọ̀rọ̀ tí ń sọra ẹ̀. Yes. Ṣe rí, madam, ṣe rí Gbémisọ́lá tí ẹ̀yin ń wò yìí? Òun ló wá blind Juliana sínú ilé yín. Juliana tó ń jẹ́ Dámilọ́lá. Yes. Nígbà tí wọ́n ní kó lọ mú onídùúró wá, òun ni Gbémisọ́lá lọ mú Kẹ́mi. Àbí sọ̀rọ̀ mi yé yín, madam? Ló fi lọ mú Kẹ́mi pé kí Kẹ́mi wá ṣe onídùúró fóun.
Ẹni sọ̀rọ̀, I don't understand it. You're getting me all confused. Gbémisọ́lá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi ni, right? Àmọ́ èmi àti ẹ̀ ti lose contact sí, ó ti pẹ́. Like, I've seen her last night, it's been years. So she doesn't know anything about my life. Kò mọ ibi tí mò ń gbé. Èmi àti ẹ̀ ó ti pẹ́ ta ti ríra. Báwo ló ṣe mọ̀ pé mo ní ìdánmọ̀ ọ̀dọ̀ débi kó máa wá plant ọmọ ọ̀dọ̀ sínú ilé mi? Please, kò yé mi, ẹ explain further.
Òun ló wà lórí ìdúró yìí, kó sọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́.
Ẹ báwo ni?
Oh, welcome, ma. Good morning, ma.
Morning, darling. So báwo everything?
Fine, ma.
Jẹ́ nǹkan kan béèrè mi.
Ẹ bẹ́ẹ̀ ni ma, àǹtí kan wọ́n béèrè yín, wọ́n sáré lọ yí ìzàrà wọn sìn.
Ok, ẹ ní kó wọlé.
Okay, ma.
Ẹ bá kó wọn fáìsì wá.
Okay, ma, máa kó wá sọ́fíìsì, ma. Ok, madam, ẹ ti dé. Ẹ tètè lọ, ọ̀gá ti wà nínú ọ́fíìsì, ẹ tètè lọ bá wọn o, torí pé wọn ò ní pẹ́ jáde, ẹ má tún bọ́dà pẹ́ ń jókòó mọ́ wọn. Ẹ tètè lọ yọjú sí wọn. Ah. Àǹtí.
Ẹ ọ̀rẹ́ mi, alpha.
Jẹ́ ká lọ.
Kí ló ṣẹlẹ̀?
A ní kó jẹ́ ká lọ torí Ọlọ́run. A lè dúró ń bí báyìí. Ọ̀rẹ́ mi, let's go. We'll talk later. We'll probably talk in the car while driving. Let's just go.
Ẹ bọ̀ tiẹ̀ ní sùúrù, iṣẹ́ tó wá lọ, ṣé wọ́n fún àbí wọ́n fún ẹ? Tiẹ̀ fún mi good news yẹn náà.
Tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, jẹ́ kúrò ní premises yìí náà sẹ́ẹ̀.
All right, no problem.
I'll be a fool asking you pé báwo ni ibi tó lọ. 'Cause it's written all over your face pé ibẹ̀ yẹn ò ṣẹ́nu rẹ̀.
No, ó ti sú mi man. False hope ni wọ́n kàn fún mi. Ìwọ ló ní wọn ló pè mí padà. Mo kàn wá ṣe kiri, mo wá ṣe kiri. I'm tired.
Don't worry yourself. You've got a job.
Hmm? How do you mean? Good afternoon.
Yeah, good afternoon. Please sit down.
Thank you.
Please excuse me. Excuse me.
Mo join.
Gbọ́láhàn. It's a lie. Gbọ́láhàn. Wow! You're looking so good.
Oh, thank you.
Ṣé wọ́n lọ sọ pé òun wáṣẹ́?
Yeah, I was told to bring my CV here.
Oh, wow. Tí wọ́n sọ pé mo ṣì máa rí ẹ after that ṣetán school yẹn, máa sọ pé irọ́ ni. Like, I've been looking forward to see, like, wait, níbo ni Gbọ́láhàn wà? Nobody seems to know where you are. Guy, you're looking so good, like always.
No, I don't think so. I'm not looking. Èmi tí mo ti wáṣẹ́ wáṣẹ́ tẹ̀sẹ̀ mi tí bàtà ẹsẹ̀ mi ti jẹ́.
Gbàgbé yẹn, ìyẹn ò yọ gbogbo handsomeness ẹ̀ kúrò. You're still looking hot.
Oh, Thank you. You're not looking bad yourself.
You're welcome, thank you. So, kí ni jíjẹ, kí ni mímu? I need to like, mo láti ṣe é lálejò.
No, no. Ah, tálejò kọ́. Báyìí kọ́ mi dàbí tẹ́lẹ̀wọ̀ ẹ̀tù.
Sori, ẹgbọ́n láwọn, jọ torí Ọlọ́run. For now, gbé ìtàn ẹlẹ́wù ẹ̀tù pèsè ẹgbẹ́ kan. Ṣebí iṣẹ́ ló wà?
Yes.
Ó máa ṣe ju iṣẹ́ lọ. Just tell me, like, let me call someone. I need to entertain you.
So you run this organization?
Ikú tó ń pọ̀jù gbà ẹni, òwe ló ń pa fún ni o. Ẹ fúnra o, ẹ fúnra, ẹ fúnra o, ẹ fúnra.
So, kí ló tó wàá sọ fún mi pé ọ́fíìsì Mojoyin ni ó fún mi address ẹ̀?
I wanted to surprise you.
You wanted to surprise me. Well, you did surprise me.
So how did it go?
Well, fair enough. But ọ̀rọ̀ Mojoyin ò yé mi. You should seen the way she treated me, like she was expecting to see me.
I'm not surprised to hear this, because she's been crushing on you since uni days.
Oh. And you never told me.
I never felt the need to tell you. It wasn't so important. But now that I have a need for her, I think we should make good use of this opportunity. And use her well. Wait, did you tell her we're married?
No.
No, good. That makes it perfect. Wait on it. Hmm? Wait on it.
Okay.
Okay.
Nǹkan tó ń try láti sọ fún wa ní ìsìn ni wípé ó jẹ́ kí ọkọ ẹ̀ kó lọ fẹ́ ọ̀rẹ́ ẹ̀, kẹ́ lè máa jẹ́ díẹ̀díẹ̀, kẹ́ máa jẹ́, kẹ́ máa rí jẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Okay.
Gbémisọ́lá, how could you? Why? What for? Why tó yẹ pé Bọ́láwọn ìnura tó fẹ́ sílé? Ó dẹ̀ mọ̀ bí Mojoyin ṣe nífẹ̀ẹ́. How could you? Abó ti gbàgbé ni.
Kò yé mi o. Hi.
You guys are leaving?
Yeah.
Yeah. What's up now? I'll see you guys later.
All right, bye. Ọ̀rẹ́, ṣé wọ́n fojú gbé ọ̀bọ yẹn lọ ni?
Babe, oh, they calm down. Kí ló dé pé each time tó bá ti rí bọ̀bọ̀ yóò máa ń throw off balance?
Wo, left to me, ká ní pé mi ni, a kúkú lọ sọ fún pé mo like ẹ̀, kúkú lọ sọ fún un, àbí? What's the big deal in that?
Kí n sọ fún ọkùnrin pé mo like ẹ̀, mo fẹ́ máa go out pẹ̀lú ẹ̀.
Ẹ̀hẹ́n.
No,
Wọ́n jẹ́ mi ni èmi á sọ fún ọ.
Wà ká raṣọ mọ́dì, ká ròdì máṣọ, kí díṣà máa ti gbó fọkànnà máa gbé. Tó bá wá bá ẹ, àbí wò ló lọ bá? It's still the same thing. You guys are gonna date eventually.
Exactly.
I mean, serious.
You know what? I support emotion.
No, let's go. Let's go. I just thought I like him. I love him.
I also had feelings for you. Mi mọ nǹkan tí mo lè bá lẹ́nu ẹ̀ tí bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ńgbà yẹn ni. Mi mọ bó ṣe ń bóbìnrin sọ̀rọ̀ ńgbà yẹn ni. Even Gbémisọ́lá, nígbà tí mi àti ìpàdé nínú camp, fúnra ẹ̀ ló wá bá mi, fúnra ẹ̀ ló dẹnu ìfẹ́ kọ mí. Ìgbà tí mo dẹ̀ ti dislike ẹ̀ nígbà tó sọ fún mi, tó agree pẹ̀lú mi pé kóun fi mí gamble pẹ̀lú Mojoyin. Mo play along pẹ̀lú ẹ̀ ni because she was desperate. She could do and undo.
I knew it. Mo mọ̀ pé ojú màlẹ́ ẹ̀ ò kúrò lọ́tì. Mo dẹ̀ mọ̀ pé possible kò ṣe padà dà mí. That was why I planted Damilola into your house.
Àǹtí Gbèmí, bí mo bá ní mo understand the game yẹn, irọ́ ni mo pa.
Wo Dámilọ́lá, ó mọ ẹ̀gbọ́n tó nílé ní kó tó dànù. Tí n bá sọ fún ẹ pé iná ń jó lórí omi ní kí n lọ kéré wá, mo mọ nǹkan tí mo fẹ́ achieve nínú ilé yẹn sẹ́. I want you to be there. I want you to be my eyes and my ears. Every bit of nǹkan tó ń ṣẹlẹ̀ nílé yẹn, I want to know about it. Pàápàá ọkọ mi. Mo fẹ́ mọ̀ bóyá bá ṣe jọ ń sọ bẹ́ẹ̀ náà ló ṣe máa máa ṣe. Ṣé wàá fẹ́ gbọ́? Apart from the salary tó máa máa fún ẹ bẹ́ẹ̀, Èmi fún ara mi, from my own pocket, màá máa fún ẹ allowance every month. So fún period tó fi jẹ́ pé òní ṣiṣẹ́ rẹ̀, tó jẹ́ pé iṣẹ́ mi ló fẹ́ mójútó yìí, you be covered, you be fine. Trust me.
Ẹ wò, gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, ó sì rò mí lójú. Because báwo lẹ́yìn máa ní kí n lọ sílé èèyàn kan, kí n lọ ṣe ọmọ ọ̀dọ̀ níbẹ̀? I don't understand it. Kátẹ̀wá káwá pàtì yẹn tì. Mo débẹ̀ náà tán sìn. Wọ́n ní àwọn nídìí guarantor. Whatever. Ẹ̀yin dẹ̀ lẹ́lẹ́kẹ́ lọ yìí. Ẹ wò ó tí mi ò.
Dámilọ́lá, mo bí báyìí. Sórí iṣẹ́ yìí kò ń ṣe fún general public. Ó wà exclusive. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ìwọ mo dídì yàn pé kó bá mi ṣe. Mi ì lè sọ fún just anybody pé kó lọ ṣe irú nǹkan bẹ́ẹ̀. This assignment is for you, especially for you. Tó mọ̀ pé wàá deliver. Ṣé dẹ̀ wá rí ti guarantor tó sọ yẹn? I'll source for someone. Ìyẹn ò ṣe problem. Màá fún ẹ léèyàn tó máa dúró fún as guarantor.
Better, better, because I'm a big girl on my own.
Àbúrò mi.
Iṣẹ́ yìí mo.
I know. Just do what I asked you. Hmm? You'll be fine. You'll be sorted. Big girl level ẹ, má worry.
Ẹ bá ṣàtúbọ̀.
Allowance every month, I will meet up.
Okay, ẹ bá ṣàtúntẹ̀ pé kò ní sí problem. Mo ti gbọ́. Mo ṣàjẹ́ kọ́kọ́ mi balẹ̀ because.
You just do what I asked you to do. You'll be fine.
All right, all right.
Idiot. Selfish bastard.
Ara fún mi náà. Wọ́n mọ̀ ń gbé Juliana kì í ṣe ọmọdọ̀ lásán lásán. Nítorí ẹ̀ mo ṣe gbé súnmọ́.
You did what?
Láti distract her from doing what Gbémi ní kó wá ṣe ni. Babe, I love you. I'll do anything to protect you. You've showed me nothing but true love. I mean, I'll be a fool not to reciprocate. Nígbà tí mo ṣàkíyèsí pẹ̀lú movement ọ̀rọ̀ oúnjẹ, nítorí mo ṣe bẹ̀rẹ̀ sí máa ṣóúnjẹ yẹn fúnra mi. Maybe I did it all because of you. I love you wholeheartedly. Mi ò lè gbàgbọ́ fún ẹ láéláé.
Tell that to the monkeys.
Ṣé ìdí nìyẹn tí wọ́n fi sọ wípé kí wọ́n máa poison ọ̀rẹ́ ẹ díẹ̀ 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 kẹ́ lè jogún gbogbo property, àbí? Kò sí wàhálà, mò ń bọ̀ lọ́dọ̀ tiẹ̀. Ẹ ìwọ Kẹ́mi, ìwọ ni wọ́n rán níṣẹ́kíṣẹ́. Ṣé tí wọ́n bá ní kó tọwọ́ bọ̀ náà wàá tọwọ́ bọ̀? Ẹ ó wá sọ̀rọ̀ ẹ̀dọ́mọrógùn. Ẹ Juliana, ìwọ náà ó sọ̀rọ̀ ẹ di ìdàkudà. Wọ́n ń tì ẹ́ gbọ̀ngbọ̀n, iṣẹ́ tí ò ń ṣe tiẹ̀ wọ́n ń rán ẹ. Ẹ́ mo fi ń dá yín lójú, kò sẹ́ni tó máa lọ nínú yín láì jìyà iṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ fẹ́ ẹkọ ẹ jẹ́. Nonsense. Madam, take it easy. Wọn ní láti sọ pé Ọlọ́run ti gbèjà yín jà.
Ẹ má jẹ́ wáyé asán. Ìjì ń jà lọ́tún lósì, afẹ́fẹ́ ń fẹ́ kiri. Èdùmàrè máa ṣọ́ mi o, dákun máa jẹ́ n rámáyé. Ẹni tó bá dá sí ló yege nínú ìrìn àjò ayé yìí. Èdùmàrè dákun máa ṣọ́ mi o, ní gbogbo ibi tí mo bá ń lọ. Ènìyàn ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni, orí ẹni ló ń kó níyàn o. Èdùmàrè má jẹ́ n rámáyé. Àwa márìdí níṣẹ́ rẹ̀. Ẹ̀yin tẹ́ láyé, ẹ̀yin tẹ́ lọ́run náà ni. Ẹ má padà lẹ́yìn mi, bàbá mo ń bẹ̀bẹ̀ o, ọ̀run máa gbọ́. Ẹ̀yin tẹ́ láyé yìí, ẹ máa ṣọ́ mi níbikíbi. Ẹ má jẹ́ ìrámáyé, ẹ máa ṣọ́ mi, ẹ máa ṣọ́ mi, ẹ máa ṣọ́ mi, ẹ̀yin tẹ́ láyé, ọ̀run yé mo ń bẹ̀bẹ̀, ẹ má jẹ́ ìrámáyé. Ayé tí ń jẹ́ níbi ẹni jẹ́ṣu, Wọ́n rọ́mọ níṣẹ́ dé torútorú, wọn ò pé wọn ò sọ gbàdọ̀gún. Májàyé rí mi gbèsè, wọ́n pàdé gùn, wọ́n tún pàdé ògùn mọ́ o. Àwọn lọ́ máa ní pé kó dúró, àwọn lọ́ máa tún ní kó máa lọ. Ó yẹ kí la ó ṣe tá a fi ta ẹ lọ́rùn o. Ayé àjẹjẹ tán, alájẹtán ṣáni.